Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Báyìí mò ń sọ̀rọ̀ nípa ìdàpọ̀ tímọ́tímọ́. Jésù ò kú kí a bá lè ní ẹ̀sìn, ó kú kí a bá lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ rẹ̀ ni. A ní láti mọ Ẹ̀mí Mímọ́ gẹ́gẹ́ bí ẹnìkan. Kì í ṣe ẹnìkan bí àwa, ṣùgbọ́n ẹnìkan. Mo sì sọ pé ó jẹ́ ẹnìkan nítorí pé ó ní gbogbo àwọn àmúyẹ ìwà, gbogbo nǹkan tó jẹ́ kí ẹnìkan jẹ́ ẹnìkan. Ó ní. Ẹ̀mí Mímọ́ ò kì í ṣe kinní kan, kò kì í ṣe ipa kan. Ó máa ń ní ipa lórí wa lóòótọ́, ṣùgbọ́n ó pọ̀ ju ipa lọ. Kò kàn kì í ṣe agbára kan tàbí wíwà kan, bó tilẹ̀ jẹ́ pé ó ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Ẹnìkan ló jẹ́. Ó ní ìmọ̀, ó ní ọkàn. Ó máa ń ronú, ó mọ àwọn nǹkan, ó ní ìmọ̀lára, ó sì ní ìfẹ́ inú. Báyìí Éfésù orí 4 ẹsẹ̀ 30 sọ fún wa pé a lè bí Ẹ̀mí Mímọ́ nínú. Ẹ ò lè bínú tí ẹ ò bá ní àwọn ìmọ̀lára. Torí náà fún ìṣẹ́jú kan jẹ́ ká lọ wo ẹ̀yin mélòó ni ó máa wù láti sáré wo irú àwọn nǹkan tó máa ń bí Ẹ̀mí Mímọ́ nínú. Nítorí pé mi ò fẹ́ ṣe ìyẹn, ẹ̀yin ńkọ́? Ìyẹn jẹ́ nǹkan tí mi ò fẹ́ ṣe rárá rárá rárá. Nítòótọ́, nítorí pé tí ó bá ń gbé inú wa tí inú sì ń bí, nígbà náà ìbínú yẹn máa kan àwa náà o. Éfésù orí 4 ẹsẹ̀ 29 ní ibi tí a ti máa ní láti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ ìbàjẹ́ tàbí ọ̀rọ̀ ìdọ̀tí tàbí ọ̀rọ̀ ibi tàbí ọ̀rọ̀ kọ́rọ̀ tàbí ọ̀rọ̀ tí kò níyì kankan kò gbọ́dọ̀ ti ẹnu yín jáde. Ṣé kò yanilẹ́nu bí ìdánilójú ṣe wọ inú ibẹ̀ yẹn? Kàkà bẹ́ẹ̀, ọ̀rọ̀ rere tí ó lè jẹ́ ìrànlọ́wọ́ nígbàkúùgbà tí yóò ṣe àwọn tí ó bá gbọ́ ní àǹfààní ni kí ẹ máa sọ. Àníṣe màá máa sọ àwọn ọ̀rọ̀ òpònú kọ̀ọ̀kan. Àní àwọn ọ̀rọ̀ tí kò bójú mu. Mo sọ fún ẹnìkan níjọ́sí, orí mi ò. Mo ra aṣọ yìí, ó sì jẹ́ ìwọ̀n aṣọ tí mo máa ń sábà wọ̀, ṣùgbọ́n ó kàn ti tóbi gidi jù fún mi ni. Torí náà, mo sọ fún ẹni yìí tó ní ara jù mí lọ. Mo ní ṣó mọ̀ kíní yìí ti tóbi jọjọ jù fún mi, ṣùgbọ́n ó ṣeé ṣe kí ó gba ìwọ. Mi ò rò pé ìyẹn ràn án lọ́wọ́ lóòótọ́ láti ní ìlọsíwájú nípa ti ẹ̀mí lọ́jọ́ yẹn. Ó ṣeéṣe pé ó ní láti lo wákàtí tó kàn láti máa jáde láti inú kòtò àìnígbàgbọ́ nínú ara ẹni. Torí náà mo kàn ń jẹ́wọ́ níbí yìí kí n bá lè jẹ́ kí ẹ mọ̀ pé gbogbo wa ni ọ̀nà wa sì jìn o. Èyí yóò ṣe àwọn tí ó bá gbọ́ ní àǹfààní. Torí náà ẹ má ṣe bí Ẹ̀mí Mímọ́ Ọlọ́run nínú. Ẹ má kàn án légbò, ẹ má bí i nínú tàbí bà á nínú jẹ́. Nípasẹ̀ ẹni tí a fi fi èdìdì dì yín, tí a fi àmì sí gẹ́gẹ́ bíi ti Ọlọ́run, tó ní ààbò fún ọjọ́ ìràpadà àti ìtúsílẹ̀ ìkẹyìn nípasẹ̀ Kristi látọwọ́ ibi àtàwọn àtúbọ̀tán ẹ̀ṣẹ̀. Báyìí kí ni ó túmọ̀ sí láti fi èdìdì dì wá nípasẹ̀ Ẹ̀mí Mímọ́? Àpẹẹrẹ tí kò dáa rárá, ṣùgbọ́n mo máa ń tọ́jú bisikíìtì mi sínú àpò onítìtìpa yìí nítorí pé mo fẹ́ dáàbò bò wọ́n kí wọ́n sì tutù, kí wọ́n sì dára. Wọ́n ní ìdáàbòbò nínú ibí yìí, wọ́n sì wà ní dídè pa nínú ibí yìí. A dàbí nínú àpò kékeré onítìtìpa ti Ẹ̀mí Mímọ́ bí a ṣe ń rìn kọjá nínú ayé. Àmì mo sì lérò pé ìyẹn ò dùn bí ìwọ̀sí bákan, ṣùgbọ́n ó dàbí wọ́n dè wá pa. Bíbélì sọ pé wọ́n sì fi àmì sí wa lára gẹ́gẹ́ bíi ti Ọlọ́run. Torí náà, nígbà tí èṣù bá wò yín, ó máa rí àmì Ọlọ́run lórí yín. Ṣùgbọ́n ẹ ní láti mọ̀ wípé àmì yẹn wà ní orí yín. Ẹ sì ní láti sọ pé, èṣù gbẹ́nu dákẹ́, Ọlọ́run ló ní mí, kò sì sí nǹkan tó kàn ẹ́ nípa mi. Báyìí ṣé ẹ mọ̀, mo mọ̀ wípé àwọn ọmọ mi máa ń ṣe àwọn nǹkan tí kò yẹ kí wọ́n ṣe, pàápàá jùlọ nígbà tí wọ́n ṣì Kéré dáadáa wọ́n ṣe àwọn nǹkan tí kò yẹ kí wọ́n ṣe. Àti pé àwọn ọmọ mi ni wọ́n. Mo sì máa bá wọn wí. Ṣùgbọ́n tí ará àdúgbò ará ilé kejì mi bá wá tó sì gbìyànjú láti sọ gbogbo àwọn nǹkan tí kò dáa pẹ̀lú àwọn ọmọ mi fún mi, ìyẹn ò bá ti múnú bí mi gidi. Torí náà bákan náà ló ṣe máa ń ṣe Ọlọ́run nígbà tí ọ̀tá bá ń gbìyànjú láti fi ẹ̀sùn kàn wá fún un. Ẹ ní láti mú gbogbo inú burúkú báyìí, eléyìí ṣe pàtàkì gidi gan ni ẹsẹ̀ 31. Ẹ ní láti mú gbogbo inú burúkú àti ìrunú, ìfẹ́kúfẹ̀ẹ́, ìgbónára, ìbínú òdì, ìkórìíra, ìbínú, aáwọ̀, ariwo, ìjàkadì, àríyànjiyàn, ìwà òdì àti ìsọkúsọ, sísọ ọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ ìbàjẹ́ tàbí ọ̀rọ̀kọ́rọ̀ kúrò ní àárín yín àti gbogbo òdì yíyàn, ìwàkíwà àti gbogbo nǹkan burúkú. Torí náà nǹkan náà rèé. Tí a kò bá fẹ́ bí ẹ̀mí mímọ́ nínú nígbà náà, a ní láti gbàdúrà gidi fún Ọlọ́run láti fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ láti lu àwọn ọ̀rọ̀ wa pẹ̀lú ọgbọ́n. Àti pé a máa ṣe àwọn àṣìṣe. Kò sẹ́nikẹ́ni tó lè ṣàkóso ahọ́n, Bíbélì ló sọ bẹ́ẹ̀. A nílò ìrànlọ́wọ́ Ọlọ́run lóòrèkóòrè. Ṣùgbọ́n ká ṣáà tiẹ̀ ní àkíyèsí yẹn nípa agbára àwọn ọ̀rọ̀ wa. Àti pé nígbà tí a bá sì tiẹ̀ sọ àwọn ọ̀rọ̀ òmùgọ̀ díẹ̀, ká ṣetán láti ronúpìwàdà. Mo rò pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a ò kàn kí ń rò pé nǹkan bàbàrà ni. Ṣé ẹ mọ̀? Àbòsí, ṣíṣe òfófó, sísọ àṣírí àwọn ènìyàn, ṣíṣí ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn síta. Ǹjẹ́ ẹ gbọ́? Ǹjẹ́ ẹ gbọ́? Ò ní láíláí gbàgbọ́. Ábà, ẹ jẹ́ ká padà sí òfin ńlá, hùwà sí ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí o ti fẹ́ kí wọ́n hùwà sí ọ. Kò sí nǹkan tó ń jẹ́ ìgbésí ayé ìdùnnú láìsí ìdáríjì jaburata. Mo ti ní láti dáríjì ẹnìkan lọ́sẹ̀ yìí. Kò kí ń ju ọjọ́ mélòó kan lọ tó kọjá tí ẹ ò kí ń ní àǹfààní kankan láti bínú. Ṣùgbọ́n ẹ ò ní láti bínú. Bíbélì sọ pé má ṣe bínú, má sì mú ẹnikẹ́ni bínú. Torí náà tá a bá sọ fún ẹnìkan pé o bí mi nínú, rárá o, ẹ̀yin ni ẹ bínú. Kò kí ń ṣe pé wọ́n bí yín nínú, ẹ̀yin lẹ bínú. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà sì rèé, ní ìgbà tó pọ̀jù àwọn èèyàn ò tiẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe gan. Nígbà tí mo sọ pé ṣé mọ̀, aṣọ yìí ti tóbi jù fún mi, ṣé mọ̀, ṣùgbọ́n mo rò pé ó máa gba ìwọ. Àní kì í ṣe pé mò ń gbìyànjú láti fi wọ̀ sílọ̀ tàbí bí nínú, mò ń gbìyànjú láti fún un ní ẹ̀bùn ni. Ṣùgbọ́n mi ò ṣe dáadáa rárá àti rárá. Àmín. Ó sì yẹ kí n mọ nǹkan tí mò ń ṣe. Mo sì rò pé ó kàn dára, ṣé mọ̀. Nígbà táwọn kìnìyàn bá ṣẹlẹ̀ kí á kàn ní orí mi ò jọ má bínú. Ṣé mọ̀, ó dára láti dúró sínú irú ìbánisọ̀rọ̀ yẹn, irú ìbáṣepọ̀ ó ní ìtàkùrọ̀sọ yẹn pẹ̀lú Ọlọ́run. Níbi tí ẹ ò ti kí ń jẹ́ kí àwọn nǹkan falẹ̀, ṣé ẹ sì mọ̀. Ní kété tí ẹnìkan bá pa yín lára tàbí tí ẹ bẹ̀rẹ̀ sí ní mọ àìnídàríjì yẹn lára, nǹkan tó dára jù láti ṣe ní kí ẹ tiẹ̀ sọ síta pé mi ò ní bínú. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, mi ò ní bínú. Ràn mí lọ́wọ́ láti má bínú. Ràn mí lọ́wọ́ láti má bínú. Torí bí a bá ṣe tètè dáríjì àwọn ènìyàn sí, bẹ́ẹ̀ ni ó ṣe máa rọrùn tó láti ṣe é. Ó máa ń le sí bí a bá ṣe ń yiri nǹkan tí wọ́n ṣe káàkiri káàkiri nínú ọkàn wa. Ó wá máa bẹ̀rẹ̀ sí ní so gbòǹgbò nínú wa. Ẹ jẹ́ ká gbìyànjú láti gba eléyìí tó dára jù gbọ́ nínú gbogbo àwọn ènìyàn. Báyìí àwọn orúkọ 25 ti ẹ̀mí mímọ́ ló wà nínú Bíbélì, àwọn orúkọ 25 ọ̀tọ̀ọ̀tọ̀ títí ẹ̀mí mímọ́ nínú Bíbélì. Mi ò retí pé kí ẹ rántí àwọn wọ̀nyí, mi ò tiẹ̀ mọ̀ bóyá ó máa ní ìtumọ̀ púpọ̀ sí yín gan. Ṣùgbọ́n mo rò wípé ó jẹ́, mo kàn máa gba ìṣẹ́jú díẹ̀ láti kà wọ́n nítorí pé mo kàn fẹ́ kí ẹ rí bí wọ́n ṣe sọ̀rọ̀ nípa rẹ̀ tó káàkiri inú Bíbélì àti bí ká kàn rí àwọn nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ tí a lè wò ó kó ṣe fún wa. Torí náà ó ní ẹ̀mí náà. Ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Jèhófà, ẹ̀mí Jèhófà Olúwa, ẹ̀mí Ọlọ́run alààyè. Ṣé inú yín ò dùn wípé à ń sin Ọlọ́run alààyè? Inú mi dùn gidi wípé mi ò sin ọkùnrin kan tó wá tó sì sọ àwọn nǹkan kọ̀ọ̀kan tó sì kú. Hey! Ẹ̀mí Kristi, ẹ̀mí Jésù Kristi, ẹ̀mí Jésù, ẹ̀mí ọmọ rẹ̀, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ti ìlérí, ẹ̀mí ìwà mímọ́, ẹ̀mí ìdájọ́, a ò bìkítà nípa ìyẹn, ẹ̀mí ìjónirun. Ehe!
Bẹ́ẹ̀ ni ẹ̀mí ìjónirun. Ẹ̀mí òtítọ́. Ẹ̀mí mímọ́ ń fi òtítọ́ hàn sí wa. Ọlọ́run ṣeun fún òtítọ́. Mo ṣẹ̀ṣẹ̀ ka ìwé kékeré kan ni, kò tóbi púpọ̀, ṣùgbọ́n wọ́n pè é ní bí ẹ ṣe lè pa àwọn èèyàn mílíọ̀nù 11. Báyìí ẹ ń rò pé kí ni o tiẹ̀ ń ṣe nípa kíka irú ìwé bẹ́ẹ̀ yẹn gan-an? Nítorí pé ó wà nípa báwo ni Hitler ṣe gbìyànjú láti pa àwọn èèyàn mílíọ̀nù 11. Kí ló dé tí gbogbo àwọn ènìyàn tí wọ́n wà nínú túbú náà ò kàn ṣe rọ́lu àwọn olùṣọ́? Torí náà èsì rẹ̀ ni pé ó parọ́ fún wọn. Ó parọ́ fún wọn. Ní àkọ́kọ́ nígbà tí ó ń ṣe òṣèlú, ó ṣèlérí fún gbogbo àwọn èèyàn pé ìlànà ìgbésí ayé tó ń máa dá yàtọ̀ àti pé wọ́n máa ní owó díẹ̀ sí, wọ́n sì máa ní àwọn iṣẹ́ tó dára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A máa ń gbọ́ díẹ̀ nínú ìyẹn lónìí àbí bẹ́ẹ̀ kọ́? Lọ́nàkọnà, ó parọ́ fún wọn nípa àwọn àgọ́ ẹ̀wọ̀n wọ̀nyẹn nígbà tí wọ́n bọ́ sórí rélùwéè, ó parọ́ nípa ibi tí wọ́n ń lọ. Ó pa àwọn ènìyàn wọ̀nyí, gbogbo rẹ̀ sì dá lórí irọ́. Ṣùgbọ́n mo dúpẹ́ gidi wípé àwa ní ẹ̀mí mímọ́, ẹ̀mí òtítọ́ tó ń gbé inú wa àti wípé ó máa fi hàn wá nígbà tí wọ́n bá ń parọ́ fún wa. Ẹ̀mí ọgbọ́n àti òye ń gbé inú yín. Ẹ̀mí ìmọ̀ràn àti okun ń gbé inú yín. Ẹ̀mí ìmọ̀ àti ìbẹ̀rù Olúwa. Ẹ̀mí ìyè. Orí mi ò á ò máa rìn kiri bí. Òróró ìdùnnú. Mo sì nífẹ̀ẹ́ eléyìí. Àwa lè rẹ́rìn-ín. Mo pinnu ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn wípé èṣù ò mọ bí wọ́n ṣe ń rẹ́rìn-ín. Ìyẹn kàn jẹ́ nǹkan tèmi ṣá, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ mi ò rí ẹsẹ̀ Bíbélì kankan níbi tí ó ti ń rẹ́rìn-ín o. Ṣùgbọ́n Ọlọ́run ń rẹ́rìn-ín, àwa náà sì ń rẹ́rìn-ín. Ṣé ẹ tiẹ̀ ti ronú nípa bí ẹ̀rín ṣe lágbára tó? Ó lágbára gidi. Òróró ìdùnnú ń gbé inú wa. Ẹ̀mí oore ọ̀fẹ́, ẹ̀mí oore ọ̀fẹ́ àti ìrawọ́ ẹ̀bẹ̀, ẹ̀mí ògo, ẹ̀mí ayérayé àti olùtùnú. Báyìí, Jòhánù orí 16, ẹsẹ̀ 7. Ó dáa báyìí, eléyìí dára gidi. Jésù sọ pé síbẹ̀ òtítọ́ ni mò ń sọ fún yín nígbà tí mo bá sọ wípé ó sàn, ó dára, ó wúlò, ó ní àǹfààní fún yín pé kí n lọ. Báyìí ó dá mi lójú wípé ìyẹn kàn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní orí ni. Kí ni òun sọ nígbà tí ó bá sọ pé ó máa sàn fún wa tí ó bá lọ? Báwo ni ó ṣe lè sàn fún ẹnikẹ́ni tí ó bá lọ Jésù? Ó sọ pé nítorí bí n kò bá lọ, alátìlẹ́yìn. Nínú Bíbélì ti Amplified, alátìlẹ́yìn ní èdè tí wọ́n fi kọ́ gangan jẹ́ ọ̀rọ̀ tí kò ṣeé ṣe kí wọ́n fi ọ̀rọ̀ èdè Gẹ̀ẹ́sì kan ṣe àpèjúwe rẹ̀. Ẹ ní láti lo oríṣiríṣi àwọn ọ̀rọ̀ láti ṣe àpèjúwe nǹkan tí ọ̀rọ̀ náà túmọ̀ sí. Olùgbaninímọ̀ràn. Nígbà tí ẹ bá nílò ìmọ̀ràn kan, ó yẹ kí ẹ kọ́kọ́ máa lọ bá Ọlọ́run ni. Ẹ máa kọ́kọ́ lọ bá a kí ẹ sì jẹ́ kí ó gbà yín nímọ̀ràn nípasẹ̀ ẹ̀mí mímọ́ rẹ̀. Báyìí mi ò sọ pé kò dáa láti lọ sọ́dọ̀ olùdámọ̀ràn kan tàbí kí á lọ bá ẹnìkan fún ìgbaninímọ̀ràn o. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìyẹn máa ń ranni lọ́wọ́. Ṣùgbọ́n ẹ kò fẹ́ lọ bá ẹnìkan tí kò ní olùdámọ̀ràn gangan. Ẹ máa kọ́kọ́ lọ bá Ọlọ́run kí ẹ tó sá lọ bá ẹnikẹ́ni. Kí ẹ wá jẹ́ kí ó gba ẹnu ẹnikẹ́ni tí ó bá fẹ́ lò sọ̀rọ̀ tàbí kí ẹ jẹ́ kó ṣe é fúnra rẹ̀. Olùdámọ̀ràn, olùrànlọ́wọ́, mo nífẹ̀ẹ́ ìyẹn. A máa sọ̀rọ̀ nípa ìyẹn dáadáa nínú ìkan nínú àwọn àpéjọpọ̀ wọ̀nyí. Agbẹjọ́rò, ìyẹn túmọ̀ sí wípé ó ń gba ẹjọ́ wa rò. A fàdúrà jagun. Ó ń gbàdúrà fún wa àti nípasẹ̀ wa nígbà tí a ò bá mọ bí ó ṣe yẹ kí a gbàdúrà. Ó ń gbàdúrà fún wa. A fúnni ní okun. Ìwàásù kan máa dá lórí ìyẹn àti adúrótini. Mo nífẹ̀ẹ́ ọ̀rọ̀ yẹn, adúrótini. Mi ò mọ̀ bóyá ẹ mọ nǹkan tó túmọ̀ sí láti dúró sẹ́gbẹ̀ẹ́ nínú ọkọ̀ òfurufú. Ṣùgbọ́n ó dàbí tí ẹ kò bá rí ààyè tí ó sì máa wù yín láti wà nínú ọkọ̀ òfurufú náà. Ẹ lè sọ pé ẹ fẹ́ wà ní ẹ̀gbẹ́ kan. Lọ́rọ̀ kan ẹ sì lè jókòó síbi ẹnu ọ̀nà kí ẹ sì dúró láti rí bóyá ààyè kan máa yọ. Torí náà ẹ̀mí mímọ́ máa dúró tì yín. Àìbámọ̀ tí nǹkan kan bá wà tí ẹ nílò níbi tí ó ti lè wọlé wá kí ó sì ràn yín lọ́wọ́.
Mo nífẹ̀ẹ́ rẹ̀, mo nífẹ̀ẹ́ rẹ̀, mo nífẹ̀ẹ́ rẹ̀. Àti pé kò ní wá bá yín báyìí. Eléyìí jẹ́ apá tó ṣe pàtàkì gidi sínú ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín. Ṣé gbogbo yín lè sọ pé ìdàpọ̀ tímọ́tímọ́? Ṣùgbọ́n bí mo bá lọ, n ó rán sí yín láti wà nínú ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín. Ẹ sọ pé ìdàpọ̀ tímọ́tímọ́. Mo nífẹ̀ẹ́ ìyẹn. Ọlọ́run dá wa fún ìdàpọ̀. Ó sì fẹ́ bá wa sọ̀rọ̀. Ìbáṣepọ̀ kò kí ń ṣe alápá kan, ẹ ò kàn lè máa ṣe gbogbo ọ̀rọ̀ sísọ náà tí Ọlọ́run ò sì ní sọ nǹkan kan. Ọlọ́run máa ń sọ̀rọ̀. Ó máa ń sọ̀rọ̀ ní oríṣiríṣi àwọn ọ̀nà. Ó máa ń sọ̀rọ̀ nípasẹ̀ ìṣẹ̀dá. Ó máa ń sọ̀rọ̀ nípasẹ̀ ohùn tútù kékeré náà. Ó máa ń sọ̀rọ̀ pàápàá jùlọ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run tiẹ̀ lè sọ̀rọ̀ nípasẹ̀ àwọn ipò wa. Ọlọ́run máa ń sọ̀rọ̀ nínú ọkàn wa. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó tiẹ̀ máa ń sọ̀rọ̀ nípasẹ̀ àwọn ìfẹ́ ọkàn wa, kì í ṣe àwọn ìfẹ́ rárá, ṣùgbọ́n àwọn ìfẹ́ ọkàn tòótọ́ gidi títí ẹ̀mí. Tí ẹ kò bá sì gbàgbọ́ wípé Ọlọ́run lè bá yín sọ̀rọ̀, ṣé ẹ mọ̀ nígbà tí a bá bá Ọlọ́run sọ̀rọ̀, àdúrà ni. Ṣùgbọ́n nígbà tí a bá sọ pé Ọlọ́run bá wa sọ̀rọ̀, wọ́n rò pé orí wa ti dàrú ni. Ṣé ẹ sì mọ̀, ẹ máa lọ sí àwọn àwùjọ kọ̀ọ̀kan, wọ́n sì kàn. Àní wọ́n máa fẹ́ lé yín jáde láti inú ilé náà tí ẹ bá sọ pé Ọlọ́run sọ pé. Ṣùgbọ́n sí èmi ìyẹn ò yé mi torí pé ó wà káàkiri inú Bíbélì. Àwọn àgùntàn mi mọ ohùn mi, ohùn àjèjì wọn kò ní tẹ̀lé. Báyìí ó hàn kedere pé ṣé mọ̀, ẹ lè bọ́ sínú wàhálà tí ẹ sì ń rò pé ẹ̀ ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ kíkọ́ wà, ọgbọ́n wà, ṣùgbọ́n ìkan nínú àwọn ọ̀nà tí ẹ fi lè kẹ́kọ̀ọ́ ní nípa ṣíṣe àwọn àṣìṣe kọ̀ọ̀kan kí ẹ dẹ̀ ṣetán láti padà lọ kí ẹ sì ní. Mo rò pé Ọlọ́run nìyẹn, ṣùgbọ́n kì í ṣe òun dájúdájú, mo sì ti dójú ti ara mi torí náà. Jẹ́ kí n kẹ́kọ̀ọ́ láti inú eléyìí kí n sì tẹ̀síwájú. Ṣùgbọ́n ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló wà. Mo sì lérò pé àwọn kọ̀ọ̀kan nínú yín ó kéré jù àwọn kọ̀ọ̀kan nínú yín. Níbí yìí àtàwọn tó ń wò lórí móhùnmáwòrán, ẹ̀ ń sọ bákan pé mò ń lọ sílé ìjọsìn. Mò ń lọ sílé ìjọsìn, akíní káàbọ̀ ni mo jẹ́. Mo nígbàgbọ́ nínú àwọn ìlànà náà. Rárá, mò ń sọ̀rọ̀ nípa ìdàpọ̀ tímọ́tímọ́. Jésù ò kú kí a bá lè ní ẹ̀sìn. Ó kú kí a bá lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ rẹ̀ ni. Ṣé sì rí Ọlọ́run bìkítà nípa gbogbo nǹkan tó dá lórí yín. Àní nǹkan tó kéré jù àwọn nǹkan tíntín tí kò tiẹ̀ ní mọ́gbọ́n kankan wá fún ẹlòmíràn. Ọlọ́run bìkítà nípa ìyẹn pẹ̀lú yín. Ó bìkítà nípa gbogbo nǹkan tó kàn yín, gbogbo nǹkan pátápátá, ìdàpọ̀ tímọ́tímọ́ tí kò bá sì sí nǹkan mìíràn. Mo fẹ́ kí ìwàásù yìí mú yín wọ inú àkíyèsí tó tóbi jùlọ nípa bí ẹ̀mí mímọ́ ṣe wà pẹ̀lú yín ní gbogbo ìgbà. Jésù ní mi ò ní láíláí fi ọ́ sílẹ̀ tàbí kọ̀ ọ́ sílẹ̀. Nígbà tí mo bá lọ, mo máa fi alátìlẹ́yìn mìíràn ránṣẹ́ sí yín. Ó ti wà pẹ̀lú yín, ó sì máa wà nínú yín. Báwo ni ẹ ṣe fẹ́ súnmọ́ ju tí ó bá wà nínú yín lọ? Ábà! Àní pátápátá jíjẹ́ Kìrìsìtẹ́nì jẹ́ rínrin ìrìn àjò pẹ̀lú Ọlọ́run, jẹ́ ìrìn àjò àgbàyanu ti ẹ̀mí. Kò sí nǹkan kan tí kò lárinrin tó sì kàn ṣáà wà nípa ayé pẹ̀lú Ọlọ́run. Báyìí tí gbogbo nǹkan tó jẹ́ sí yín bá jẹ́ ìrìn àjò ilé ìjọsìn lọ́sọ̀ọ̀sẹ̀, kẹ́ padà lọ sílé kí ẹ sì hùwà bíi pé ẹ ò yí padà, kẹ́ padà lọ sílé ìjọsìn. A jẹ́ pé ìyẹn ò ní pẹ́ sú yín o. Ṣùgbọ́n mò ń sọ nǹkan kan fún yín láti mọ ẹni tí ẹ jẹ́ nínú Kristi, àti láti mọ ogún ìbí yín nínú rẹ̀, àti láti mọ agbára tí ó jẹ́ tiyín gẹ́gẹ́ bí onígbàgbọ́, láti mọ agbára ẹ̀mí mímọ́ tí ẹ lè ní nínú ayé yín ní gbogbo ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn ló wà tó sọ níbí yìí, mo sì ní láti mẹ́nuba díẹ̀ nínú wọn tó bá yá torí mo fẹ́ parí eléyìí. Ẹsẹ̀ Bíbélì kan yìí ẹ sọ pé ṣé ẹ mọ̀, ṣé mo ní ẹ̀mí mímọ́? Tí ẹ bá ti di àtúnbí, ẹ ní ẹ̀mí mímọ́. Mo rò pé ìyẹn jẹ́ ìkan nínú àwọn ibi tí a ti ṣe àṣìṣe, ṣé ẹ mọ̀, òun ni láti hùwà bí ẹni pé àwọn èèyàn ò ní ẹ̀mí mímọ́ tí wọn ò bá tí ì ní ìrírí àwọn ìjọ tó ń fèdè fọ̀. Lákọ̀ọ́kọ́, a fẹ́ ṣọ́ra nípa fífi àtẹnumọ́ púpọ̀ jù sórí àwọn ìrírí. Ṣé ẹ mọ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan ní wọn, àwọn kọ̀ọ̀kan ní àwọn tó jẹ́ tòótọ́, àwọn kọ̀ọ̀kan ní àwọn tó jẹ́ pé Ẹ mọ nǹkan tí mò ń sọ. Ẹ má rò pé bí Ọlọ́run ṣe ń bá ẹlòmíràn ṣe ni ó ṣe ní láti bá ẹ̀yin náà ṣe. Nǹkan tó dára jọjọ nípa ẹ̀mí mímọ́ wípé ó mọ̀ wá gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Ó sì ń ṣiṣẹ́ pẹ̀lú wa àti nípasẹ̀ wa ní àwọn ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ó sì ń fi ara rẹ̀ hàn ní àwọn ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. A ò sì ní láti máa jowú ara wa kí a sì máa figagbága pẹ̀lú ara wa. A ní láti máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ara wa kí a bàa lè di ara kan tó ń ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí odidi. Torí náà ní Jòhánù orí 20, lẹ́yìn tí Jésù jíǹde láti isà òkú, ó farahàn àwọn ọmọlẹ́yìn rẹ̀. Bíbélì sì sọ pé ó mí lé wọn lórí, ó sì ní ẹ gba ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n ṣá tí ẹ bá yí Bíbélì yín sójú ewé méjì sí Ìṣe àwọn Àpòsítélì orí 1, ó sọ pé báyìí ẹ lọ dúró sínú yàrá òkè fún ìdásíta ti ẹ̀mí mímọ́ tí mo ṣèlérí rẹ̀. Ìgbà yẹn sì ni wọ́n ní Bíbélì pè ní ìrìbọmi nínú ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ bò wọ́n mọ́lẹ̀, àwọn ọkàn wọn kún jọjọ pẹ̀lú ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n ṣá kódà ní àfikún sí ìyẹn gan, a rí Pétérù wà ní yàrá òkè yẹn, ó sì ní ìrìbọmi ti ẹ̀mí mímọ́, ṣùgbọ́n pẹ̀lú ìyẹn gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbà ní Bíbélì sọ pé Pétérù sì kún fún ẹ̀mí mímọ́. Pétérù sì kún fún ẹ̀mí mímọ́. Torí náà, a nílò ẹ̀kún ọ̀tun àti àwọn ìbẹ̀wò ọ̀tun láti ọ̀dọ̀ Ọlọ́run lóòrèkóòrè. Mi ò sì rò pé a ní láti ṣe irú òfin kan jáde látinú bí Ọlọ́run ṣe ń fọwọ́ kàn wá tàbí bí ó ṣe ń ṣẹlẹ̀. Àwọn èèyàn kọ̀ọ̀kan gbàgbọ́ pé ẹ máa gba ìrìbọmi ti ẹ̀mí mímọ́ nígbà tí ẹ bá di àtúnbí. Àwọn èèyàn kọ̀ọ̀kan gbàgbọ́ pé ẹ máa gba ìrìbọmi ti ẹ̀mí mímọ́ nígbà tí ẹ bá ṣe ìrìbọmi tolómi, nítorí pé ìgbà yẹn ni ẹ̀mí mímọ́ bà lórí Jésù. Àwọn èèyàn kọ̀ọ̀kan gbàgbọ́ wípé ó ní láti jẹ́ ìrírí tó yàtọ̀ tó máa ń ṣẹlẹ̀ ní àkókò tó yàtọ̀ pátápátá. Ṣé ẹ mọ̀ nǹkan? A ní láti fún Ọlọ́run ní oríyìn díẹ̀ fún lílè ṣiṣẹ́ kí ó sì kópa ní oríṣiríṣi àwọn ọ̀nà. Kí ẹ sì dẹ́kun wíwùwà bíi pé mo gbàgbọ́ pé ó ṣeéṣe pé àwọn kọ̀ọ̀kan gba gbogbo nǹkan tí wọ́n fẹ́ nígbà tí wọ́n di àtúnbí. Torí náà ṣé mọ̀, ẹ jẹ́ ká jẹ́ kí Ọlọ́run jẹ́ Ọlọ́run, ká sì má bìkítà nípa bí a ṣe gbà níwọ̀n ìgbà tí a bá ti rí gbà. Àmín. Gbogbo nǹkan tí mo mọ̀ ni pé mo kàn gbọ́dọ̀ kún ní àkúnwọ́sílẹ̀ pẹ̀lú agbára ẹ̀mí mímọ́. Àmín. Báyìí, ẹsẹ̀ Bíbélì tó kẹ́yìn, Lúùkù orí 11 ẹsẹ̀ 13 yẹn sọ pé báwo ni mo ṣe lè ní ẹ̀mí mímọ́ díẹ̀ sí i? Báwo ni mo ṣe lè di kíkún? Báwo ni ẹ̀mí mímọ́ ṣe lè bò mí mọ́lẹ̀? Ó rọrùn gidi ní àkọ́kọ́, ebi rẹ̀ gbọ́dọ̀ pa yín gidi. Ẹ ní láti fẹ́ díẹ̀ sí i. Kì í ṣe àwọn ẹ̀ṣọ́ díẹ̀ sí ẹ̀mí mímọ́ díẹ̀ sí ni. Lúùkù orí 11 ẹsẹ̀ 13, nítorí náà bí ẹ̀yin tí ẹ burú báyìí bá mọ bí a ti fún àwọn ọmọ yín ní ohun tí ó dára, mélòó mélòó ni bàbá yín ọ̀run yóò fi ẹ̀mí mímọ́ fún àwọn tí ó bá béèrè, tí wọ́n sì túbọ̀ ń béèrè lọ́wọ́ rẹ̀. Torí náà nǹkan tí mo kàn fẹ́ fi gbà yín níyànjú nìyí. A máa gbàdúrà lálẹ́ yìí, ṣùgbọ́n ṣá mo fẹ́ kí ó máa wù mí láti máa rí yín lóòrèkóòrè kẹ́ máa sọ pé Ọlọ́run pọn mí kún pẹ̀lú ẹ̀mí mímọ́ rẹ. Ẹ̀mí mímọ́ pọn mí kún. Mo nílò ìtùnú rẹ, mo nílò agbára rẹ. Ẹ bá ẹ̀mí mímọ́ sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ẹ ò kí ń gbàdúrà sí ẹ̀mí mímọ́. Ẹ ń gbàdúrà sí Ọlọ́run ní orúkọ Jésù nípasẹ̀ ẹ̀mí mímọ́ ni. Ṣùgbọ́n ẹ lè ní ìdàpọ̀ pẹ̀lú ẹ̀mí mímọ́. Ẹ lè ní ìtàkùrọ̀sọ pẹ̀lú ẹ̀mí mímọ́. Ẹ lè bá ẹ̀mí mímọ́ sọ̀rọ̀. Ẹ̀mí mímọ́, ràn mí lọ́wọ́, mo mọ̀ pé o wà níbí yìí pẹ̀lú mi lọ́wọ́lọ́wọ́. Mo lérò, mo sì gbàdúrà wípé ẹ ní ìfura àti àkíyèsí tó tóbi jùlọ nípa Ọlọ́run tó wà pẹ̀lú yín nípasẹ̀ ẹ̀mí mímọ́ tí ẹ ti láíláí ní nínú ayé yín rí. Ó wà níbí lọ́wọ́lọ́wọ́. Báyìí ẹ rántí pé ẹ̀mí mímọ́ ni ẹni kẹta nínú mẹ́ta lọ̀kan. Òun ni Ọlọ́run, kò kí ń ṣe ìrírí tàbí ogun kan. Olùrànlọ́wọ́ wa ni. Ọlọ́run sì fẹ́ ní ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú wa. Gbogbo nǹkan tí ẹ sì ní láti ṣe ni kí ẹ béèrè.
Ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.